الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله تعظيما لشأنه، وأشهد أن محمدا عبده ورسوله، صلوات الله عليه وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, ọba alágbára, ọba àrà, ọba tí ò ná fi wé, ọba tí ò ná fi jọ, ọba tó ṣe ká ní pé agbára rẹ̀ ó pọ̀ ju ohun tí ọpọlọ mi èdè ènìyàn lè gbé lọ. Aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí oore tó ṣe fún wa, èyí tó hàn, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀, èyí tó kéré, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀ o. Kò wá sí ẹ̀dá kan tí Ọlọ́run ọba dá nígbà tó bá wo rẹ̀ dáadáa, àyọpọ̀ yọ ọ́ lẹ̀ o. Ó yẹ ká ṣọpẹ́ fún Ọlọ́run o. Bí tá a ṣe wá mọ la ṣọpẹ́ fún Ọlọ́run, bí tọ́lọ́run bá ṣe tó, kò sẹ́ni tó mọ̀ o. Bí tá a bá ṣe kéré mọ́ la ṣọpẹ́ fún Ọlọ́run o. Kọ́lọ́run jọ kó wọlé bí tó ṣe tóbi tó, kó gba ayọ̀pẹ́ wa sáyọ̀pẹ́ fún wa. Wala ìpín méjì ọlá jẹ́ kan ṣú ẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Báyìí náà wá ṣe ìkẹ́gẹ́ tó péye fún aṣáájú ẹ̀dá, ìkẹ́gẹ́ tó péye fún àwọn sọ̀hábà, ìkẹ́gẹ́ tó péye fún àwọn tabi'ina wa atba tabi'in, ìkẹ́gẹ́ tó péye fún àwọn tó ṣe ká ní pé wọ́n pọ̀ lẹ́wọ̀n tabi'ina. Báyìí náà ni àwa náà, Ọlọ́run má ṣàjẹ́ kí ìkẹ́gẹ́ má ṣàjẹ́ ó lé wa bá, má jẹ́ ó fò wá dá. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá jẹ́ kan ṣọ Ọlọ́run. Jàmá mùsùlùmí, ihun tó padà máa jẹ́ àkọlé ọ̀rọ̀ wa ti àyájọ́ ọjọ́ tí òní, òun náà ni khuturatul ihtifal bi indirasi sana. Òun náà ni aburú tí ń bẹ ní pé níbi pé kí a ṣe ayẹyẹ ohun tí ń jẹ́ ijó àkọ́kọ́ nínú oṣù ohun tí a yàn láàyò tí a fi ń lo ìṣẹ̀mí wa nínú àwọn agbègbè tí a ń bẹ, tí àwọn èèyàn ń pè ní 1er janvier. Jàmá mùsùlùmí, ohun tí a padà kọ́ bi ara wa ni pé làákàyè ọmọ èdè ènìyàn a lè fi to ohun tí ń jẹ́ ìgbésí ayé wa abadan. Tó bá ṣe ká ní pé làákàyè ọmọ èdè ènìyàn ó pé lálẹ́ fi to ohun tí ń jẹ́ ètò ẹ̀sìn wa ni, Ọlọ́run ò bùkátà kó rán àwọn òjíṣẹ́ ránṣẹ́ sí wa. Ìgbà tó Ọlọ́run rán àwọn òjíṣẹ́ ránṣẹ́ sí wa, ó mọ̀ pé àwọn òjíṣẹ́ wọn padà jẹ́ pé Ọlọ́run tí wọ́n padà lọ, á kọ kútùbàhù. Ọlọ́run fi lélẹ̀, ó ní kí àwọn ohun tí ń jẹ́ tírà rẹ̀ kó mọ bẹ́ẹ̀lẹ̀. Láti ìgbà tí Ọlọ́run bá ti rán àwọn òjíṣẹ́ tí sì ń fún wọn tírà, fi wá kan ohun tó jẹ́ òpin àwọn ànábì Ọlọ́run bá ti ń jẹ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá rán, ó mọ̀ pé ànábì ó padà kú, la shakka fi dhalik, tí ò sí tàbí ṣùgbọ́n nínú rẹ̀. Nígbà tí ànábì padà lọ, Ọlọ́run bá fún wa ní ohun tí ń jẹ́ Kùránì, tó máa jẹ́ ohun tó ṣe ká ní pé gẹ́gẹ́ bí ọmọ èdè ènìyàn, fal-insan summiya al-insanu insanan li nisyanihi, ìyàní lọ́dọ̀ àwọn àfáà mi pé asọmọ èdè ènìyàn ní ọmọ èdè ènìyàn sábà ìgbàgbé rẹ̀ lọ́dọ̀ àwọn kan, àwọn kan máa ń lò bẹ́ẹ̀, àwọn kan sì máa ń lọ pé sábà pé lè anayo anisọ̀rọ̀ ọ̀hún, nítorí pé ìmọ̀ ń bá ó nídìí ẹnì lémi tí máa ń bá lò tó bá ṣe pọ̀. Ẹ̀rí ìdá àwa ló ti àkọ́kọ́ wà nǹkan yà ní ìrọ̀wáyà yẹn tó jẹ́ ìrọ̀wáyà tó jẹ́ da'ifa, ó wà marjuha tí ó lẹ̀. Ẹ̀rí asọ́mi èdè náà ní ọmọ èdè ènìyàn sábà Pé ọmọ ìdí ni máa ń gbàgbé ìkan lọ́pọ̀ ọgbà. Ìgbà táwọn ànábì tí ànábì lọ sallallahu alaihi wasallam, Ọlọ́run ọba ní kí ohun tí ń jẹ́ Kùránì kó ṣẹ́kù fún wa, kó jẹ́ ohun tó máa jẹ́ ìpìlẹ̀ wa tí a máa padà sí. Bẹ́ẹ̀ náà ni súnà ànábì sallallahu alaihi wasallam, ó jẹ́ ìpìlẹ̀ wa tí a máa padà sí. Ìdá ohun tí wọ́n ń jẹ́ ẹ̀sìn tí Ọlọ́run ọba dẹ́dà wa gbé fún wa, Ọlọ́run ọba ó rán àwọn ànábì sí wa, ó sì rán nínú àwọn ànábì ìkẹyìn tó wá tó jẹ́ àlùmọ́ ànábì táwa ń bẹ náà, ànábì sallallahu alaihi wasallam, ó fi ànábì ránṣẹ́ sí wa. Kò wá sí ìkankan tí a fẹ́ wá ṣe lónìí tí ó wá kọjá ẹ̀ la ihun tí Ọlọ́run bàbá dẹ́dà tó fi rán ànábì sallallahu alaihi wasallam. Èyí nítorí pé shay'un yumkin nastahsinuhu, ó lè ṣe kọ́ṣe ká ní pé ohun kankan ń bẹ ṣe ká ní pé nastahsinuhu, àwa ń yí pé ohun tó dáa ni, àmọ́ ojú tí ẹ̀sìn fi ń wò ojú tí ò dáa ni. Ó sì lè wá ṣe ká ní pé nastakbihuhu, àwa pé ya ní narahu qubuhan aw narahu qabiha, àá yí pé ohun tó ṣe ká ní pé ó burú ni, tó ṣe ká ní pé ojú tí ẹ̀sìn fi ń wò ìwọ̀n tó dáa ni. Gbogbo ohun tó lè ṣe mùsùlùmí láyé, ìpìlẹ̀ ohun tí mùsùlùmí ó padà sí òun náà ní kíni? Ibi ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀. Á lọ wò ìràwọ̀ ní Islam ó kọ sí wọ́n fẹ́ kí a ṣe premier janvier. Ìràwọ̀ ní Islam, kí ni Islam, ojú wo ni Islam fi ń wò? Sójú tí Islam fi ń wò náà lójú tí èmi àti yín fi ń wò ni. Mùsùlùmí tí mọ́ni wá pinnu ọkàn rẹ̀, ó gbọ́dọ̀ gbìyànjú láti padà kó máa wo ohun tí ń jẹ́ premier janvier àbí àwọn ọdún mi tó yàtọ̀ sí àwọn ọdún tí Islam fi lélẹ̀ fẹ́mi àti yín, kó wo gbọ̀nà ojú tí Islam fi ń wò, kó má wò pọ̀ lójú rẹ̀. Àmọ́ lè ṣeéṣe nígbà tí a bá sọ wọ́n ni, à ṣé gbogbo wáàsí tí ń bẹ láyé ní ìsìn sọ̀rọ̀ premier janvier lẹ́fẹ́ sọ ni? Ìmọ̀ rí bẹ́ẹ̀ ní ìgbà wo? Nígbà tó ṣe ká ní pé ọkàn bá ti gba ìdọ̀tí, tí ọkàn bá ní bátànì ẹ̀rì, kò sí ibi tí ṣẹ̀ríà Ìsìlámù wọ̀, kò sí abala kan tí Ìsìlámù ṣe kí ni kò wọ̀. Bí tí Ìsìlámù ṣe wọ̀ tọ̀hún, òun náà ló wọ̀ yìí. Àmọ́ gbogbo àwọn tó ṣe ká ní pé ìgbàgbọ́ bá ń bẹ ní ọkàn wọn, yastaslimuna lillahi subhanahu wa ta'ala, wọ́n padà jupájú ẹsẹ̀ lẹ̀ fún Ọlọ́run ọba léyìí òfin tí Ọlọ́run ọba fẹ́ léyìí kankan. Ṣé wàá rí ara bí tára ṣe wà yìí, ara máa ń ṣàárẹ̀, bẹ́ẹ̀ náà ni ọkàn máa ń ṣàárẹ̀. Nígbà tí ara bá ń ṣàárẹ̀, tẹ́ bá ní pé ẹ gbóúnjẹ síwájú ara, kò ní ṣe ara ní àǹfààní, nítorí pé ohun tó bùkátà kọ́ nìyẹn, nítorí ó bùkátà ìwòsàn ní àkókò yẹn. Ara bá ń ṣàárẹ̀ ní nígbà tí wọ́n bá gbé ẹ̀fọ́ ẹlẹ́mìí méje síwájú, èèyàn gbé àmàlà síwájú pé kó máa jẹ, kàkà tó fi máa gbádùn rẹ̀, àmọ́ ìpínlẹ̀ mọ́ kó wò ní ẹnu ẹni. Sábà pé kí ni ara yìí bùkátà kí ni al-ilaj, ó bùkátà ìwòsàn. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n ti ń jí ọkàn, a máa dóògùn, ọkàn máa gbá bátànì, ọkàn máa ṣàárẹ̀. Ìwọ̀n tí wàá bùkátà fún ọkàn yẹn ni pé kí ni kákọ́ yí ọkàn yẹn pẹ̀lú wáàsí tó dára tí ó padà wá tẹ̀rì fún Ọlọ́run bọba dẹ́dà láti lè fi àgbò òfin Ọlọ́run ọba nírọ̀ wà ilá. Ìwọ̀n tá a fẹ́ sọ ní ìsìnkẹ́ bí ọkùnrin ṣàbí olùmí lè gbọ́ kó fetí kí ló dé ṣọ́ ohun tó kàn nìyẹn. Ìmọ̀ náà ló kó káàtó, ìgbàgbọ́ náà kó káàtó, ọkàn náà ti ní bátànì, ó ti nípa tó bùkátà pé ìwòsàn ó gbọ́dọ̀ sọ sí ọ̀dọ̀ rẹ̀ náà. Jàmá mùsùlùmí, gbogbo ẹni tó jẹ́ mùsùlùmí láyé, tí wọ́n bá ti fi ọ̀rọ̀ tí wọ́n bá sọ̀rọ̀ fún tán ní pé Ọlọ́run ló wí, ànábì ló wí, kójú gbájú ẹsẹ̀ lẹ̀ fún ni. Ìjọ mi ò la fẹ́ lò láyé. Wa ila Allahi turja'un, ọ̀dọ̀ Ọlọ́run bá lápadà padà sí. Walau ishta alfan thumma alfayn ba'daha fala budda min yawmin tasiru ila al-qabr. Tí a bá lo ẹgbẹ̀rún ọdún láyé, ẹni tó lè sùn díìsàn nísìn, ara ti ṣá. Tí èèyàn bá ti wọ 80, 90 ans, ara ti ṣá. Àìmá tí tó bẹ̀ gan lára, ara ti ṣá. Ìdá mi ò ló kù nínú ìgbésí ayé tí a fẹ́ lò. Èyí tó kù tí a fẹ́ lò nínú ìgbésí ayé wa náà, ẹ jẹ́ á fi ṣe ti Ọlọ́run ọba dẹ́dà, ẹ jẹ́ á fi gbọ́ràn fún Ọlọ́run, ẹ má jẹ́ á fi ṣe ti kúkú fún ọ sí Ọlọ́run. Wọn ní Ọlọ́run wí, ànábì wí, kí ló kù? Kí ló kù lẹ́yìn òdodo bí ò bẹ́ẹ̀ ṣe ọ̀nà àlù? Ìdájọ́ ìlànà Ọlọ́run ọba léyìn pé à ń ṣe ọdún mi tó yàtọ̀ sí Ọdún tí Islam fi rinlẹ̀ fẹ́mi àti tí a bá wò, fala ayad zahiratun bashariyya urifat mundu quruni tawila. A yí pé ní ohun tí ò pamọ́ sí ẹnì kọ̀ọ̀kan wa ni pé gbogbo ohun tí ń jẹ́ ọdún, phénomène kan ni, ìṣe kan tó ṣe ká ní pé ń bẹ pọ̀ lọ́wọ́ ọmọ èdè ènìyàn láti ìgbà tó ti pẹ́. Kódà síwájú kan tó bí Ànábì sallallahu alaihi wasallam làwọn èèyàn ti ń ṣọdún wọn. Yahtafilu fiha ashabuha, àwọn èèyàn ń ṣe ọdún ní àkókò tí ọdún yìí bá dé, wọ́n máa ń ṣe. Kí là ń pè ní ọdún? Òun náà ni wọ́n ti máa ń pààrà bá wa, tá a mọ̀ dúró dè, tá a sì mọ̀ fọkàn tàǹkà rẹ̀ pé é ti ń bọ̀, é ti ń bọ̀, é ti ń bọ̀, àkókò ẹ ti ń bọ̀, tí ó kò tí ó wà ló tún padà lọ. Fàhádà máa yusamma Eid, òun là ń pè ní Eid, ìwọ̀n tí máa ń padà wá, tí máa ń pààrà wá. Ìdán fayahtafilu fiha ashabuha bimunasabati diniya. A máa rí àwọn èèyàn tí wọ́n máa ṣe sábà ìṣẹ̀lẹ̀ tó jẹ́ ìṣẹ̀lẹ̀ ẹ̀sìn ni, bóyá wọ́n mú mẹ́sìn wọn ni, àbí kí ni zikra sáàrà, àbí kó jẹ́ ìṣẹ̀lẹ̀ kan jẹ́ pé ìrántí kan tó jẹ́ ìrántí ohun tó dára tó ṣẹlẹ̀ sí wọn, tó wọ́n wá dé mọ́lẹ̀ pé kó máa jẹ́ ọdún fáwọn, ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó máa para wa. Ọ̀nà gbogbo tí ọdún máa ń wáyé, aw hadas baris, aw hadasun baris, ó sì ṣe ká ní pé kí ni ìṣẹ̀lẹ̀ kan tó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó jẹ́ gbajúgbajà ṣẹlẹ̀ táwọn èèyàn mú tó ṣe ká ní pé kí ni wọ́n sọ di ọdún tí ó máa padà báwọn nígbà gbogbo. Nígbà tí a bá wà àkókò yìí nísìn, ohun tó jẹ́ gbajúgbajà àkókò yìí, òun náà ní pé kí ni ọdún táwọn kan wò pé ọdún ni ẹ̀yìn tí í ṣe ká ní pé ìpínlẹ̀ kì í ṣe ọdún wọn gangan lára, dépò tí mùsùlùmí wà kópa níbi ọdún yẹn. Ọlọ́mọ ṣàjẹ́ kí àwọn mùsùlùmí kí wọ́n gbàgbọ́ yẹ̀ sí wọn. Iṣẹ́ kù fún wa o, àìgbọ́ wáàsí. A bá sì gbọ́ wáàsí, mélòó la múlò nu wáàsí? Ọlọ́run má jẹ́ kí wáàsí tá à ń gbọ́ kó jẹ́ ìbálẹ́jọ́ lé wa lérí lálẹ́ kìyàmà, láti ilé ayé lálẹ́ kìyàmà, tí yóò padà dọ́hun, tí yóò padà jẹ̀ka. Billahi alazim. Ìdán nígbà tí a bá wọ̀dọ̀ wọn láwọ́ wa, kanat al-arab qabla al-islam tahtafil bi eidayn. Àwọn lábá wọn ní ọdún méjì tí wọ́n máa ń ṣe síwájú Islam kánàbí tó dé. Èyí ni lásìkò jahiliya, àsìkò kùkùn tí wọ́n ti ń mẹ̀sìn. Kì í ṣe ká ní pé ìmọ̀ ò sí lákòókò náà, wọ́n ní ìmọ̀, àmọ́ wọ́n ní ìmọ̀ ohun tó jẹ́ ẹ̀sìn tó tọ́ tó fi ń lò gbèsè ayé. Falamma jaa al-islamu wada al-hududa ash-shar'iyya lil-a'yad. Islam wa ó wá fún ẹ̀là fáwọn ọdún tí a gbọ́dọ̀ ṣe inú ẹ̀sìn wa. Ó fi hàn án pé ọdún báyìí ni mùsùlùmí láti òní lọ, mùsùlùmí gbọ́dọ̀ mọ ọdún tó ní. Mùsùlùmí tó wáyé tí ò mọ ọdún tó ní, ọlọ́mọdé ó pòórá o. Wa bayana adabaha. Ìhun tí ń jẹ́ Islam ó wá yí ète ohun tí ń jẹ́ àwọn ẹ̀kọ́ tí a fi máa ń lo ọdún. Gbogbo ohun tí ń jẹ́ ọdún tí mùsùlùmí bá fẹ́ ṣe láyé, ó gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú kéde mùnásábà kan, ìdí kan. Tí a bá wo Eidul Fitr ṣíwájú náà, ẹ jẹ́ àmọ́ lọ. Bayyana adabaha, ó ṣàlàyé àwọn ẹ̀kọ́ tá a máa fi ń lò ẹ̀kọ́ ọdún. Wa maqasidaha, gbogbo ohun tí ń jẹ́ àwọn ìdí tí a fi máa ń ṣe ọdún, Ìsìlámù ṣàlàyé ó yè tí ẹ fẹ́mi àti yín. A ò gbọ́dọ̀ wá ṣe tí kunkun sí. Ìjọ mi ò la fẹ́ lò láyé. Ìgbádùn ilé ayé ló kàn ni àbí ìgbádùn ọ̀hún? Nígbà tí wọ́n bá lo kàtòfẹ́ tán láyé, ara ti ṣá, ara ti dògbó, èèyàn ò gbádùn rẹ̀ mọ́. Adùn tí èèyàn ń rí nígbà tí èèyàn bá ń jẹun tẹ́lẹ̀ kọ́ lèèyàn rí. Ìgbà tí ọmọ fẹ̀sẹ̀ kan máa fẹ́ jẹun, adùn tí ọmọ fẹ̀sẹ̀ kan rí kọ́ lẹ́ni ẹni tó ń jẹun tó ní kàtòfẹ́ tán ló padà rí. Wa fi anfusikum afala tubsirun. Ẹjẹ́ àtara wa fi ṣe wáàsí. Jàmá mùsùlùmí, ara wa ó tó wáàsí fún wa, wàláhì. Ìgbà mélòó la gbólómi nísìn? 50 ans, 40 ans. Ṣírò 40 ans, 50 ans bí tó ṣe ní bí àlá ló padà jẹ. Èyí tó kù tí yẹn fẹ́ lò láyé kọ́. Ẹjẹ́ gbìyànjú, ẹjẹ́ pòfin Ọlọ́run ọba máa wò. Àsìkò tí a nílò láyé òkè kò pọ̀ o, ó kúrò. Nígbà tí a bá wo Anas ibn Malik ń sọ fún wa, ó ní kana li ahli jahiliya yawman fi kulli sanatin yal'abuna fihima.
Ó ní àwọn tí aláìmọ̀kan tí wọ́n lò ṣẹ̀mí àìmọ̀kan síwájú kí Ànábì sallallahu alaihi wasallam tó dé, wọ́n ní àwọn ọjọ́ méjì inú ẹ̀ tó ṣíká ní pé kí ni wọ́n fi máa ń ṣeré ni, eré ìdùnnú ni wọ́n fi máa ń ṣe. Falamma qadima nàbí sallallahu alaihi wasallam el-Madina, ìgbà tí Ànábì wá dé ìlú Madina tó ṣe hijja láti Maka lọ sí ìlú Madina, orí wọn Ànábì ní kana lakum yawman tal'abuna fihima. Ànábì ní gẹ́gẹ́ bí ìrò tí mo gbọ́ lẹ́nu àwọn kan yìí pé ẹni ìjọ méjì tí ẹ fi ṣe ẹ má ṣe kí ni ẹ fi máa ń ṣeré. Waqad abdalakum Allahu bihima khayran minhuma. Ọlọ́run bá ti wá ṣe pàṣípààrọ̀ ohun tó dáa ju àwọn ọjọ́ méjèèjì yìí lọ fún yín. Ànábì wa ní yawmal fitr wa yawmal adha. Ànábì ní ìjọ ọdún kékeré àti ọdún ńlá, ọdún àwẹ̀ àti ọdún iléyá. Mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ pé ọdún méjì tí Islam fi lélẹ̀ fún. Ìgbà tí Ànábì tó rí wọn pé wọ́n ń ṣe ìṣe wọn tí wọ́n ń ṣe ọdún wọn, Ànábì ò kópa bá wọn nítorí pé gbogbo ohun tó ti yàtọ̀ sí ohun tó jẹ́ ọ̀rọ̀ Islam dé, Ànábì fẹ́ pé kí ni ká yàtọ̀ sí wọn nítorí àyè ṣarapa wọn. A ò gbọ́dọ̀ kọ́ṣe wọn, a gbọ́dọ̀ jìnnà sí wọn ni. Ànábì ò gba ohun tí wọ́n ń ṣe kó gbà á kó níyà máa ń bá yín ṣe pọ̀ ara. Ànábì ní ara ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ẹlọ́dún tẹ̀yìn. Tẹ́ bá fẹ́ di mùsùlùmí, ẹ ti di mùsùlùmí, ẹ wá yí padà sí ọdún tí Ọlọ́run bó padà fún yín. Èyí tí ò da a fi pààrọ̀ èyí tó da a fi pààrọ̀ èyí tí ò da. Èyí tó da yìí ni kí ẹ mọ lò, èyí tí ò da ẹ mọ́ tún wọ̀ gàngán yẹn mọ́. Wa qala sallallahu alayhi wa sallam Abi Bakr fi Eid al-Fitr. Ànábì sọ fún Abubakar nínú ọdún àwẹ̀ aw adha àbí ọdún léyà. Ìdá riwayat mashkuka, ìdá ìwáyà náà, ẹni tí ó gba hadith náà ó ní ìmọ̀ kó jẹ́ ọ̀kan náà ọdún ṣá. Ó ní ya Abubakar, inna likulli qawmin eidan, hadha eiduna, muttafaqun alayhi, wa hadha yufidu al-ikhtisas. Ó ní ìwà Abubakar, gbogbo ìjọ kọ̀ọ̀kan ló ní ọdún wọn o. Àwọn ọdún méjèèjì yìí ọdún tiwa ni, hadha eiduna, èyí bẹ̀rẹ̀ ọdún wa ni, ọdún àwẹ̀ yìí, àsìkò ọdún yìí, ọdún àwẹ̀ àbí iléyá, ọ̀kan méjèèjì ọdún wa ni. Wa hadha yufidu al-ikhtisas. Wọ́n ní yìí báyìí wọ́n ṣe ẹ̀ṣẹ̀ wọ́n pè mọ́ wa ni pé tiwa ni, ihun tó jẹ́ tiwa ni, ihun tó ṣe tiwa, ẹ má jẹ́ àdìmẹ́wò mọ́ tiwa. إذا غير أن بعض المسلمين ذهلوا عن هذا التوجيه السليم في تشغيل أعياد، فراحوا يحتفلون بأعياد غيرهم ويحتفلون بمناسبات غيرهم. Àwa rí ogunlọ́gọ́rin náà mùsùlùmí tó ṣe ká ní pé ìlànà tí Ànábì sallallahu alaihi wasallam tó là fún wa yìí léyìí tó tọ̀nà, àwọn dídí kí ni wọ́n yà bàrà kúrò bẹ́ẹ̀ níbi ètò àti òfin tó jẹ ọmọ ọ̀rọ̀ ọdún dé. Àwa dì má ọdún àwọn ẹnì lémi tí ìṣarapa Islam. Ànábì sọ man tashabbaha bi qawmin fahuwa minhum. Gbogbo ẹni tó bá fara jọ ìjọ kan, tó kọ́ṣe ìjọ kan, òun náà ṣe kí ni ìjọ wọn ló mọ̀ bẹ láàrin wọn sábà nínú ìṣe yẹn tó kọ́ṣe wọn. Eré ìṣe yẹn a mọ̀ kákún pé ó fara jọ wọn kẹfì lérí ìṣe yẹn. Ẹ̀rí ìdá ọ̀pọ̀ wọn yahtafilun bí a'yadi ghayrihim. Ayé ọ̀pọ̀ nínú àwọn mùsùlùmí lónìí tó ṣe ká ní pé wọ́n ní ọdún à gbogbo gbogbo gba lọ́dún, ọdún wa náà ni ọdún ẹ̀kọ́ o, nítorí pé ìpìlẹ̀ tó bá fẹ́ ka òǹkà, àwa ní òǹkà òǹkà òǹkè ni, kì í ṣe òǹkà kàládà táǹkà. Gbogbo ohun tó jẹ mọ́ àkáàmù díì, tó jẹ mọ́ gbogbo ohun tí ń jẹ́ òfin ẹ̀sìn láyé láti òkè dé ilẹ̀, àyè fi oṣù kàlẹ́dà ká oṣù òkè. A wà nínú tí wọ́n ń lò ní tòlàsíà la fi gba la fi ń ṣe àwọn kan tó gbà wọn kan áńdíyà, àwọn kan ọ̀dì náà wà tá a máa ń ṣe pò mẹ́. Gbogbo ohun tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn dé, àyè lo kàlẹ́ndà sí, àyè lo kàlẹ́ndà. Ìdá wa yahtafiluna bimunasabati ghayrihim. Gbogbo àwọn ṣẹlẹ̀, àwọn ọdún wa pọ̀ lórí rárá, àti àmú gbogbo ojú àfi ń kiri ọdún.
Bí pé àwa ṣayọ̀ láyé ni, bí pé olòmíì wá jó láyé ni, olòmíì wá ṣọdún láyé ni. Ilé ayé ilé iṣẹ́ ni, ọ̀run nílé wa. Sawa'an kana munasabatin diniyatan. Àwa mà ó lè jẹ́ àwọn munasabat, àwọn àṣẹlẹ̀ kan ṣe ká ní pé kí ni tó farajọ ohun ẹ̀sìn. Àìbẹ́ẹ̀kọ́ aw ghayr diniyya, kó má farajọ ẹ̀sìn. Kama huwa sha'nu fi ihtifal bi Eid ras sana al-miladiyya alladhi yatahayya'u lahu kathirun min al-muslimin. Òun náà ni àpẹẹrẹ náà ni èyí tó jẹ mọ́rọ̀ ẹ̀sìn. Òun náà ni èyí tó ṣe ká ní pé ọ̀pọ̀ náà mùsùlùmí wọ́n ń gbáradì lósìn. Olòmíì ó lè máa dáwó jọ fún, ó fẹ́ gbàlejò fún. Mùsùlùmí ló sì pera rẹ̀. Mùsùlùmí máa ń bẹ láyé, kò wá mọ iye ọdún mélòó tóun ní. Àwáyé wá ṣe fàájì. A ṣe fàájì lérí ẹ̀ láti Ìsìlámù ṣe kí ni ó làbọ̀ wá lọ́rùn ni. A ní wá ṣe fàájì kọjá ẹnu àlá pé àwa náà la nira wa, a ṣe fàájì. Jàmá mùsùlùmí, ó yẹ ká pera sákìyèsí gan, nítorí pé ọ̀pọ̀ náà àwọn èèyàn ni wọ́n ti ń gbáradì fún tásìkò àwọn mùsùlùmí. Imma li bu'dihim an ahkami shar'iyya, ó ṣe kó ṣe ká ní pé ìjìnà sí wọn tí ń jẹ́ òfin ẹ̀sìn òun ni wọ́n jìnnà sí, aw li jahlihim bid-din, àyẹ̀bẹ̀kọ́ àyèmọ̀kan ti Islam òun náà ló fà. Jàmá mùsùlùmí. Náà a padà bá a sọ nípa ọ̀nà wo ni ọdún yìí gbà wọlé. Ìjẹ́ wọn tí wọ́n ń pè àpèmọ́ra pé ọdún yìí tiwọn ni, ìjẹ́ tiwọn náà ní lóòótọ́, àwọn Nasara, àwọn chrétiens? Est-ce que la fête c'est pour eux-mêmes? Est-ce que fête náà tiwọn gangan ni? A gbọ́dọ̀ bíra wa. Ìpìlẹ̀ rẹ̀, ọ̀pọ̀ mùsùlùmí ń bá wọn ṣe. Ìjẹ́ ó mọ ìpìlẹ̀ rẹ̀? Tó bá mọ ìpìlẹ̀ rẹ̀ ni, wallahi isma billahi lazi la ilaha huwa, ló sì máa domijé lójú. Àmọ́ sábà kí ni mùsùlùmí ò ní wádìí nípa àwọn ẹ̀sìn ẹ̀. Ètò ilé ayé náà ni, ètò ilé ayé náà ni. Àwárí yẹn kan tó parí prógámù ilé ayé tó fi kú o. Jàmá mùsùlùmí, kò séèyàn kan tó fẹ́ parí prógámù ilé ayé tó fi kú. Èèyàn wà lẹ́nu ẹni kó wà báyàn. Ẹ jẹ́ kí á wà lẹ́nu nǹkan rí kí ikú fi wá bá wa. Àdúrà lásán ò tó, Ọlọ́run jẹ́ kíkú bá wa kó káṣẹ́ rí mọ́ wa lọ́wọ́. Àdúrà lásán ò tó, oníkíkọ́ Ọlọ́run jẹ́ kíkú káṣẹ́ mọ́ lọ́wọ́ sí ń wà ìdá. Jàmá mùsùlùmí, ẹ jẹ́ pé rasákèsì ìdáyì á fi yíra wa pé ìbẹ̀rẹ̀ ọdún yìí, ibo ló ti gbé bẹ̀rẹ̀? Al-ihtifal bi Eid Milad al-Masih la asla lahu la fi Islam wala fi nasraniya nafsiha. Nígbà tí a bá wo ìpìlẹ̀ ọdún tí ń jẹ́ ọdún Masih, a fẹ́ ṣe ọdún Masih ní 25 décembre ni, a fẹ́ ṣe 1er janvier ni, ìpìlẹ̀ rẹ̀ kò ní ìpìlẹ̀ nínú Islam rárá, Islam ò ma wala fi nasraniyyati nafsiha. Kódà ìpìlẹ̀ nínú ihun tí ń jẹ́ ẹ̀sìn Nàsárà kò sí, láti ibi tí ń jẹ́ Báíbù látòkè délẹ̀ kò sí. Kódà gan lára yín ń bẹnu tí wọ́n ń takò bí ọdún yìí o, ààrínú Báíbù wa wọ́n ń takò láyìíra wa, láyìíra wọn, láyìíra wọn, láyìíra wọn, láyìíra wọn. Àwọn ara wọn ń takò, wọ́n ń gbà pé kìíní ìbáyìí ó ní àfihàn ilẹ̀ nínú tíra títà wọn. Ibẹ̀ ni mùsùlùmí máa jókòó sí wa takò, ó lóun fẹ́ ṣọdún yìí. Yàrá mùsùlùmí ń bẹnu tí wọ́n filẹ̀ tí wọ́n ṣe kó ló kí wá ní wàhálà mùsùlùmí tí mùsùlùmí wá ní pé ara àfi gbá àwọn ṣe yìí nànà ni. Náà wa innama adkhalaha al-wathaniyun ar-Roman ila nasraniyya. Àwọn tí wọ́n kì í bọnú àwọn Nasara, tí wọ́n kì í sínú ẹ̀sìn Nasara, òun náà ni àwọn Roman, la Romani. Lama tanassahu fil qarn ar-rabi, wọ́n gba ihun tí ń jẹ́ Christianism, wọ́n gbà ní quatrième siècle après la naissance après Jésus-Christ, lẹ́yìn Jésus-Christ.
Lẹ́yìn ìgbà tí wọ́n bí Ànábì Isa alayhi salatu wassalam, quatrième siècle ni wọ́n gbà lẹ́yìn oṣù tí a ń kà tí ń jẹ́ ti òòrùn. Ìgbà tí wọ́n gba ẹ̀sìn ní quatrième siècle, ibẹ̀ ni istabdalu bihi al-ihtifal bi ilahi shams alladhi kanu yuqimunahu fil 25 min madha min December. Ìgbà tí wọ́n gbà, wọ́n sì ní ọdún wọn tí wọ́n máa ń ṣe tó jẹ́ ọdún òòrùn wọn tí wọ́n máa ń ṣe. Wọ́n wá ṣe, wọ́n wá yí ní àyípadà, wọ́n á sọ di ọdún ilahi shams, ọba òòrùn tí wọ́n sìn lásìkò náà. Èyí tó ṣe ká gbé kí ni chaque 25 décembre ni wọ́n ṣe kí ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ń ṣe. Bintibari al-yawm alladhi yabda fi tulu nahar, léyìí pé ìjọ yìí náà ni ìbẹ̀rẹ̀ ọ̀sán máa ń gùn, ọ̀sán máa ń gùn, òru máa ń kúrú. Àkókò yìí ọ̀sán máa ń gùn, òru máa ń kúrú. Àkókò yìí ìsá wọ́n fi máa ń bẹ̀rẹ̀, wọ́n fi máa ń ṣe ọdún yìí. Walidhalika kana ihtifalu as-siniyin kadhalik bimiladi rabbihim. Bákan náà, ìjọ yìí náà ni àwọn Sin tí ń jẹ́ àwọn Chinois, wọ́n máa ń ṣe ọdún ọbọ òrìṣà tí wọ́n sìn. Wa yawm ihtifal qudama al-Furs bimilad ilahihim. Àwọn Furs tí ń jẹ́ àwọn kòtẹ́ Iran, àwọn náà ní àwọn òrìṣà tí wọ́n máa ń sìn, àwọn ọjọ́ yìí náà ni. Wa ghayruhum min al-wathaniyin fa kayfa ittafaqu idhan ala yawmi wahid. Tí a bá bira wa, wọ́n padà ṣe kí ni ẹnu wọn padà kú léyìí ìjọ yìí. Kí ló wá fà tí ẹnu fi kò lè ìjọ kan? Wọ́n mọ ìjọ yìí ní àṣọ ìdání tí wọ́n fi ń ṣe ọdún wọn nínú rẹ̀. Ní ìgbà tí wọ́n wá gbé ẹ̀sìn táwọn Christian tí wọ́n lọ gbé ẹ̀sìn fún wọn ní quatrième siècle, èyí náà lọ gbé ẹ̀sìn fún àwọn Romani ní quatrième tí wọ́n gbé ẹ̀sìn, tí wọ́n gba ẹ̀sìn, wọ́n fi gbogbo ara gbà. Wọ́n ní ẹdún náà ti máa ń ṣe yìí, àwọn kì í bọ̀nù ẹ̀sìn. Ibi tó ti gbé gba, ó fi gbé gbà sáyé nìyẹn. Tí èyí ni fi gba ayé, ó gba ayé kanlẹ̀, kò síbi tí ò sí. Kódà ẹni tí ó bá tún kọ̀ lóhun tí ò fẹ́ ṣe, wọ́n ní pé c'est un intégriste, c'est un extrémiste. Tí ó ṣe ká pé kíní yìí ò sí ìpínlẹ̀, ò sínú ẹ̀sìn, kò sínú ẹ̀sìn wọn náà sọ pàpà gan lára. Ẹ gbé báìbù látòkè délẹ̀, ẹ ní padà rí. Ẹ bí wọn, wọn ní padà ṣe kíni, wọn ní padà fún yín ní ẹ̀rí. Kí Ọlọ́run àdẹ́dà kí ó jọ kó ṣe ìjọsìn wa ní àtẹ̀gbà fún wa, kó má jẹ́ ká dáhùn, ká pasán, ká pòórá. Ọlá ìpín méjì ọlá jẹ́ kan ṣe Ọlọ́run àdẹ́dà. Àwa tọrọ fún gbogbo àwọn tí ń wo Sunna TV. Ọlọ́run wọ́n ṣàkún yóò ojú tí ẹ fi ń wò, ojú náà ò ní fọ́ wò, etí tí ẹ ti fi ń gbọ́ wa, etí náà ò ní di o. Ọlọ́run jẹ́ kí a pẹ́ lẹ́yìn ìlànà Ìsìlámù yìí, ká sì ṣe ohun tí ń jẹ́ Ìsìlámù níbi tó ṣe dáa àti bí ṣe tọ́. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa kafa. والصلاة والسلام الأتمان الديممان السرمدان الأبدان على رسول الله وعلى آله وصحبه أهل الوفاء والتقى. Adúpẹ́ fún Ọlọ́run, ọba alágbára, ọba ọ̀gá àgbà, ọba tó dá gbogbo nǹkan yányá, ọba tó ṣe ká ní pé Khaliqu ni òun ní dẹ́ẹ̀dá, wa ma siwahu makhluqun, gbogbo ohun tó yàtọ̀ sí Ọlọ́run ọba, ohun tí a dá ni wọ́n.
Tí a bá ní òun ò sin Ọlọ́run Ọba, a jẹ́ pé ìkan míì tó yàtọ̀ sí Ọlọ́run Ọba ló padà sí. Ìdí nìyẹn tá máa ní ẹni tó bá kọ ti Ọlọ́run Ọba tó ní òun ò sin Ọlọ́run, ẹgbẹ̀rún òòṣà ò tó sìn. Ọlọ́run, ìwọ ni ká sìn tá a fi kú. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ kan ṣo Ọlọ́run Ọba dẹ́dà. Gbogbo oore tí ó ṣe fún wa, inú Ìsìlámù ni kò ti ṣe fún wa. Wọ́n jẹ́ lọ síbi ìka oore tó tẹ̀ wá lọ́wọ́. Ọlá ìpín méjì ọlájẹ kan ṣo Ọlọ́run. Aṣọpẹ́ fún Ọlọ́run Ọba o. Èyí tó hàn lórí Ọlọ́run, aṣọpẹ́ fún Ọlọ́run. Èyí tó kéré lórí Ọlọ́run, aṣọpẹ́ fún Ọlọ́run. Èyí tó pamọ́ lórí Ọlọ́run, aṣọpẹ́ fún Ọlọ́run. Èyí tó tóbi lórí Ọlọ́run Ọba, aṣe ọpẹ́ fún Ọlọ́run Ọba dẹ́dà. Àwa ṣe ìkẹ́gẹ́ tó péye fún aṣíwájú wa, àáfàá àgbà ni, ìkẹ́gẹ́ tí ò ní ẹ̀là, ìkẹ́gẹ́ tí ò nábùjẹkù, ìkẹ́gẹ́ tó ní àlàáfíà gbére káre fún aṣíwájú ẹ̀dá Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́gẹ́ tó péye fáwọn sàhábà rẹ̀, àwọn mùmínà àkọ́kọ́ nínú àlùmọ̀ yìí, àwọn mùmínà àkọ́kọ́ tó ṣe ká ní pé wọn à náfiwé níbi ìgbàgbọ́. Gbogbo ẹni tó ṣe ká ní pé ìran kan pé kí Ọlọ́run bá dẹ́dà kó gba àtúbọ̀tán iṣẹ́ rẹ̀, kó gbìyànjú kó wo bí tí àwọn sàhábà tí wọ́n ṣe ṣiṣẹ́. Kò sí ìmánì kan tí a fẹ́ ní lónìí jáde táwọn sàhábà. Gbogbo wa náà là ń sọ pé à ń tẹ̀lé ànábì, gbogbo ala ní àtẹ̀lé àwọn sàhábà gbọ̀nẹ́nu. Àmọ́ kìífìyà bí ta ṣe ń tẹ̀lé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kìífìyà yẹn òun ló sì ní ló tẹ̀wọ̀n lọ́dọ̀ Ọlọ́run bá dẹ́dà. A gbọ́dọ̀ sọ ni báwo lànábì ṣe ṣe ẹ̀sìn yẹn, káwa náà káwò báwo làwọn ànábì kọ́ àwọn sàhábà. Àwọn ni mùmínà àkọ́kọ́ nínú àlùmọ̀ yìí. Èyí wọn ni wọ́n ń bẹ ní Kùránì sọ̀kalẹ̀ sí. Ẹ̀rí ìṣe wọn tí wọ́n ṣe lákòókò náà ní Kùránì wò ló sọ̀kalẹ̀ sí. Ìta ìṣẹ̀mí wọn tí wọ́n lò ṣẹ̀mí làwọn náà gbọ́dọ̀ wò, la gbọ́dọ̀ fi lo ìṣẹ̀mí wa ní ìṣẹ̀mí wọn fi ṣe kí ni ló fi sùn wọn wò níwájú subhanahu wa ta'ala. Ìkẹ́ ìgẹ̀lẹ́ wọn tabi'ina wa atba tabi'in àtàwọn tí wọ́n pọ̀ wọlé wọn. Àwa náà wọ́n lọ́wọ́ wọn ṣàjẹ́ nípìn níbi ìkẹ́ ìgẹ̀ rẹ o, ọlá ìpín méjì rẹ o, ọlá ìjẹ́kanṣo rẹ o. Gẹ́gẹ́ bí ohun tí à ń bá lọ tì tẹ́lẹ̀, òun náà nípa àlàyé ráńpẹ́ níbi ihun tó jẹ́ gbajúgbajà ní àkókò tí à ń bẹ̀ yìí, tí ò yọ ọmọdé, kò yọ àgbà sí ilẹ̀, kódà kò yọ ẹni tó ṣe ká ní pé ó gbalẹ̀ kí ó ń kọjá gan, kò yọ sílẹ̀, atẹ́gùn máa ń fẹ́ sí wọn lára. Ẹ wá ní wá rí ẹni tó ṣe ká ní pé ó jẹ́ àáfà tí ó padà ní rárá òun fẹ́ ṣe àti wí bóyá ẹni tó gbalẹ̀ kí ó ń kọjá tó nídìí àlàyé tí a ṣe fún. À ń ṣàlàyé nípa ọdún tó jẹ́ ọdún Christmas àti ọdún ìbẹ̀rẹ̀ oṣù àkọ́kọ́, ìjọ àkọ́kọ́ nínú oṣù oòrùn tí jẹ́ oṣù kálẹ́ndà tá à ń lò. Ìhà wo ni Islam kọ sí? Ojú wo ni Islam fi wò? Nítorí pé ọpọlọ tèmi ti yín àlè gbé. Ìwọ̀n tí a fi wọ́n òun náà ni ìwọ̀n tí Islam fi wọ́n. Tí n bá ní afẹ́ fi tèmi fi wọ́n ló yàtọ̀ sí tẹ́tí ń bẹ́ kàmìkàṣà. Tẹ́tí ń bẹ́ kàmìkàṣà ló yàtọ̀ sí tẹ́tí ń bẹ l'Amẹ́ríkà. Nítorí pé ọpọlọ tí Ọlọ́run gbé fún wa àmọ́ ló jura wa lọ. Àmọ́ Islam, ojú òní Islam fi wò. Èyí òṣùwọ̀n ni Islam gbé sí, òun lèmi àti yín á padà sí. Tá a bá gbọ́ ojú òṣùwọ̀n tí Islam gbé sí, á gbọ́. Tó bá ṣe ká tá a bá rí pé a ohun tí Islam fẹ́ nìyẹn, èyí ó jùpọ̀ àjẹsẹ́ lẹ̀ fún. Nígbà tí a bá wo ihtifal, ká ṣe àjọyọ̀ ọdún premier janvier, min khasa'is nasara, àwọn ẹ̀ṣà tí a mọ̀ àwọn nasara ni pé àwọn kìrìtìn ọdún wọn tí wọ́n máa ń ṣe ni ọdún tó rò pọ̀ mọ́ ohun tí ń jẹ́ ìjọsìn wọn ni, tí ìbá ti ṣe ká ní pé ìpìlẹ̀ kì í ṣe tiwọn, bídíàn ni lọ́dọ̀ tiwọn náà, àdáadáalẹ̀ ni. Ẹ̀sìn àwọn nasara, àwọn tí wọ́n gbajúmọ̀ níbi ọwọ́ àdáadáalẹ̀ dé, àwọn nasara ni wọ́n gbajúmọ̀, aláìmọ̀kan ni wọ́n gbajúmọ̀. Ìdán òǹbádùn sọlíb, àwọn tí wọ́n ń sin àgbélébù, Ọdún wọn ni, ihun tí a mọ̀ ọ́n mọ̀ ni, ẹ̀ṣà náà, àwọn ẹ̀ṣà tí a dá wọn mọ̀. Gbogbo ẹni tó bá ṣe ká pé ó bá dé ibì kan tí wọ́n ti gbé àgbélébùú tí wọ́n fi kọ́ wọ́n níta ni Christianism bẹ́ẹ̀ báyìí, àwọn ọdún wọn ni. Famusharakatul muslim lahum fihi naw'un min alwala lahum wal-jaw bi mahabbati dinihim. Káwárí mùsùlùmí kó wá darapọ̀ pẹ̀lú wọn níwúfẹ́ ìṣe ọdún báyìí, ìtọ́ka ní pé ihun tí ń jẹ́ ìfẹ́ tí ń fi ìfẹ́ hàn, kò yẹra fún wọn. Ihun tí ń tọ́ka ni wal-ja'u bi mahabbati dinihim, èyí sì fi hàn lẹ́yìn tí ò gbé pamọ́ pé òun ń bẹ pẹ̀lú wọn, òun sì nífẹ̀ẹ́ sí wọn. Tó ṣe ká ní pé inna dina inda Allahi al-Islam, ẹ̀sìn tí Ọlọ́run ọba gbà tọ́lọ́run ní gbẹ ẹ̀sìn míì mọ́ lẹ́yìn rẹ̀, huwa al-Islam, òun náà ní Islam. Ẹ̀sìn òní yóò tó wá nífẹ̀ẹ́ sí lẹ́yìn Islam. Kódà tí yẹn bá nífẹ̀ẹ́ sí ẹ̀sìn míì lẹ́yìn Islam, fahuwa káfir bil ijma'. Nítorí pé àwùkọ́ ń pé lẹ́yìn Islam Ọlọ́run ó tó gbẹ ẹ̀sìn míì, fahuwa mukadhibu li rasulillahi sallallahu alayhi wa sallam wa mukadhibu bi ayati Allah subhanahu wa ta'ala. Ń pọ̀ ń dàdà pọ̀ pé Ọlọ́run ọba, ohun tó Ọlọ́run ọba sọ ó kù káàtó, ohun tí Ànábì sọ ó kù káàtó. Ìdánwò àrídọ̀ bimuntaqadatihim, ihun tí ń jẹ́ àdìọ́kàn wọn, ó yọnu sí nígbà tí àwọn bá ń bá wọn kópa níbi irúfẹ́ ọdún yìí. Ọlọ́run bàbá dẹ́dà sọ fún mi àti pé ya ayyuhal ladina amanu, máa pè yín olùgbàgbọ́ òdodo. Abdullah bin Mas'ud radiyallahu anhu, ọ̀kan náà àwọn àfa àgbà ní níbi tafsir, ó ní nígbà tí ẹ bá gbọ́ ya ayyuhal ladina amanu, ẹ̀dẹ̀ tí yín lẹ̀, imma amrun tu'maruna bihi aw nahyun tunhawna anhu. Méjì ni, kò pé mẹ́ta. Imma amrun tu'maruna bihi, ó ṣeéṣe kó jẹ́ àṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run ọba tí Ọlọ́run fẹ́ pa yín láṣẹ pé ẹ ṣe, aw nahyun tunhawna anhu, àbí ìkìlọ̀ kan tọ́lọ́run fẹ́ kì í lọ nípa rẹ̀ pé ẹ ò gbọ́dọ̀ dídì. Ọlọ́run á pè yín ní sùn ìwọ Ọlọ́run fẹ́ sọ. Ó ní la tattakhidul Yahuda wan nasara awliya'a. Ọlọ́run á kì í lọ, la tattakhidhu, ẹ má ṣe mú wọn ní ayò, ẹ má mú àwọn Nasara ní ayò, ẹ má mú àwọn Yahudi ní ayò, ẹ má sọ pé ẹ ti ń bá wọn ṣiṣẹ́, àwọn tí ń ṣiṣẹ́ pọ̀, inú service kan náà là ń wà, department kan náà là ń wà, iléeṣẹ́ kan náà là ń wà, kí ló dé Ìsìláàmù ó ti ẹ ti lé kókó jù? Ọlọ́run ló pẹ́ láṣẹ o. Tó bá ṣe mọ̀ pé ilé ayé tó fẹ́ gbé ìgbà díẹ̀ ló ní o. Ọdún yìí tí ń ṣe ọdún 2022, 2022, gẹ́gẹ́ bí ètò, gẹ́gẹ́ bí kàlẹ́ndà tá ń lò lérí àwọn nǹkan ọ̀dìn náà wọ́n fi ń sọ̀rọ̀ 2023, ó ṣeé ṣe pé kí ni inú kòtò ni yóò ti bára yẹn o. Ìjà ká gbìyànjú ká ṣiṣẹ́ rí o, kì í ṣe tá à ń sọ yẹn o. Islam wà compliqué, Islam wà compliqué, wọ́n ló wà compliqué fún rẹ̀ o. Billahi alazim. Gbogbo Islam, fa shari'atul Islamiyya taysirun fi kulli amrin nabahu ta'sir. Islam ẹ̀sìn tó rọrùn ni, tó fẹ́lẹ́, kó ló fẹ́lẹ́ jọ gẹ̀dẹ̀ lọ, ó fẹ́lẹ́ tó rọrùn ni, kò lè. Gbogbo ibi tí Islam bá wọ̀, tí ilé kókó bá wọ̀ abẹ́ Islam ṣe kí ni, ló fi ẹ̀tù sí, ló fi ẹ̀tù sí, ló fi ìrọ̀rùn sí. Islam ò léwu. Má wàá ní pé àdúgbò lájọ wa, kí ló dé àdúgbò bá wọn kópa, wọ́n sàpè wọ́n invité mi ni, wọ́n bá invité ẹ̀, káwọn invité ẹ̀ síbi ohun tí Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí. Ohun tí Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí ni kò lọ. Àlàáfíà tí wọ́n ń gbé kí olòmíì wá tí ò rí, wá lọ síbi ohun tó dáa, mọ́ lọ síbi ohun tọ́lọ́run kọ̀. Olòmíì ra mọ́lẹ́ láti jọ ìtì ń bẹ Ọlọ́run ọba kóhun tẹ̀ dìde, kóhun dìde báyìí, kóhun dìde fúnra tòun báyìí, kò lè dìde fún rẹ̀. Ìjókòó ló wà. Ìwọ dìde, o tún rìn kiri.
Ó wá bẹ̀rù Ọlọ́run ọba, wá ń lò síbi ohun tí Ọlọ́run bò fẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ni hadha bayanu linnas, àlàyé ni láti ọ̀dọ̀ Ọlọ́run ọba sẹ́yìn ọmọ èdè ènìyàn. Ó wá kẹrin tó ṣe tí kòkó sí. Ọlọ́run ní la tattakhidul Yahuda wan nasara awliya'a, ẹ má ṣe mú wọn ní ayò, ba'duhum awliya'u ba'd. Tí ẹ bá ń bẹ pọ̀ náà, tẹ bá ní ẹ mú wọn láyò, àwọn kan ni wọ́n máa ń múra wọn láyò lọ́tọ̀. Kò sí bí tẹ́ ṣe fi inú àwọn tó, kò sí bí tẹ́ ṣe ọ̀tá yín ni wọ́n padà máa jẹ́. Wọ́n padà níbi tí wọ́n gún sí. Wa man yatawallahum minkum fa innahu minhum. Gbogbo ẹni tó bá lọ yí àwọn aláyò tó mú wọn láyò, òun náà ń bẹnu wọn, ìdájọ́ kèfèrí láfọ̀. Tó bá lọ yí àwọn aláyò pé ó mú wọn láyò gbogbo ṣe ó bá wọn ṣọdún wọn, ó ní rárá, kí ló dé? Ẹ̀sùn sọ bẹ́ẹ̀, ẹ̀yin sọ tó wù yín. Rárá. Ìdá jàmá mùsùlùmí, ẹ̀la Ọlọ́run ọba mùsùlùmí máa ń dúró bí ẹ̀la Ọlọ́run ni. Ẹ̀yìn àfáwọn Abdallah bin Sirin, ó ní ń túmọ̀ gbólóhùn Ọlọ́run ọba tí ń sọ fún wa pé walladhina la yashhaduna zur wa idha marru bil-lagwi marru kirama. Nígbà tó débẹ̀, ó ní àwọn ọdún wọn tí wọ́n máa ń ṣe, òun lọ́lọ́run sọ. Nígbà tí a bá wo Abdallah ibn Abbas, ayo àfáwà Mujahid náà tábìyìn, ó ní wa huwa madha a'yadul mushrikin walladhina la yashhaduna zura, àwọn tí wọ́n jẹ́rìí àbòsí. Ìjẹ́rìí àbòsí ni ká jẹ́rìí pé àwọn ẹni lémi tó yàtọ̀ sí Ìsìlámù tí wọ́n ń ṣọdún, ta ló fi rán wọn? Ọlọ́run ló sọ̀kalẹ̀ fún wọn ni. Ta ló fi mọ̀ wọn? Ibtakaruhu min indi anfusihim, wọ́n dédé pinlẹ̀ rẹ̀ láti ọ̀dọ̀ ra wọn ni. Ansha'uhu, wọ́n pinlẹ̀ rẹ̀ láti ọ̀dọ̀ ra wọn ni. Àwọn náà ni wọ́n créé, création ni ìwọ̀n tí wọ́n créé. Yaftaruna ala Allahi kadiban, wọ́n ń purọ́ mọ́ Ọlọ́run ọba ni. Ṣé èyí ni mùsùlùmí fi máa jókòó tì nísìn? Òun náà ní wọ́n fẹ́ máa ṣe ayẹyẹ pẹ̀lú wọn. Fahadha yashhadu zur, ń jẹ́rìí àbòsí ni. Ọlọ́run ni walladhina la yashhaduna zur, àwọn tí wọ́n yìí jẹ́rìí àbòsí, wa idha marru bil-lagwi marru kirama. Gbogbo ohun tí ò ní kò ní àǹfààní nínú, ohun tó lè kó wọn sí ẹ̀ṣẹ̀, tí wọ́n bá gbẹ̀gbẹ́ rẹ̀, wọ́n gbẹ̀gbẹ́ rẹ̀ ní ti kíni, ní ti àlàáfíà, ní ti ìrọ̀rùn tí wọ́n ní dá sí. Nígbà tí yóò bá fẹ́ ṣe kàn, tí yóò bá lè kìlọ̀ fún nǹkan, má ṣàpẹ́ fún. Tó o bá lágbára láti kìlọ̀ fún nǹkan, èwo ni kó tó máa ṣàpẹ́ fún? Jàmá mùsùlùmí. Azur, ìjẹ́rìí àbòsí ni. Ọdún táwọn Nasara ń ṣe le 1er janvier kò sínú báíbùlù, ẹbí wọn wọn ní rí. Nígbà tí a bá wo àráwùlà ìmà, àráwùlà ìmàtul arba fi ihtifal bi Eid ras sana, àwọn àáfà tó ṣe ká ní pé wọ́n jẹ́ àwọn ojúlówó àáfà tí a ń tẹ̀lé, Imam Abu Hanifa ni o, Imam Maliki ni o, Imam Shafi'i ni o, Imam Ahmadu ni o, gbogbo àwọn àáfà tá à ń tẹ̀lé yẹn, kí ni ọ̀rọ̀ wọn nípa rẹ̀? Nígbà tí a bá ní wọn máa kí wọn sọ máa kí wọn táwọn eléyìí. Ànábì sallallahu alaihi wasallam nígbà tó bá àwọn ará Madina tí wọ́n ṣe ọdún, Ànábì ò kópa bá wọn gẹ́gẹ́ bí ètò mùsùlùmí, kò sì náà sọ ábà ẹ kópa bá wọn. Àwọn náà sì dúró níbi ẹ̀là tí Ànábì fi wọ́n sí. Kí ló wá ṣe mùsùlùmí ọjọ́ tí ò ní tó fẹ́ dúró bí ẹ̀là tí Ọlọ́run fi sí, tánàbí fi sí? Àwọn àfáà tó jẹ́ àwọn àfáà mẹ́rin, àwọn àìmọ̀ pọ̀. Imam al-Awza'i min al-a'imma, Imam Thawri min al-a'imma, Imam Layth, àwọn àìmọ̀ ni wọ́n pọ̀ lórí rárá. Abu Dawud az-Zahiri wọ́n pọ̀ lórí rárá. Àmọ́ àwọn tó ṣe Ọlọ́run ni pé wọ́n ràn láwùjọ tí a mọ̀ wọ́n, nítorí pé kí ni àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wọn kó jọ sí ọ̀dọ̀ wọn, wọ́n kọ́ wọn ká wọn lẹ̀.
Wọ́n pọ̀ lọ́dọ̀ wọn, wọ́n ní àwọn àkọọ́lẹ̀ pípọ̀. Ìdí náà ṣùgbọ́n gbé mọ́sí àwọn kiri asba muntashira fi jami'il alam, ló fi gba gbogbo àgbálá ayé. Kí ni wọ́n rí sí? Tí yàrá náà máa kí wọ́n ṣó máa kí wọ́n táwọn eléyìí jàmá mùsùlùmí. Wọ́n laqad ajmala a'imma ala Tahrim ihtifal al-muslimin bi a'yadi al-mushrikin allati takhussu dinahum. Wa kana al-ulama malikiyya min aktharihim tashaddudan fi hadha al-amr. Ajmala a'imma, àwọn àáfà àwọn fẹnu kò lé ala tahrim ihtifal muslimin, níbi pé ká kópa ká ṣe ọdún àwọn adẹ́bọ, àwọn nàṣàrọ̀ tó ṣe ká pé ọdún adẹ́bọ ni ní ìpìlẹ̀ tó wá ṣe kí ni wá kángun sí ọ̀dọ̀ wọn. Wọ́n ní ká ṣe, wọ́n ní ìwọ ni, wọ́n fẹnu kò lè. Wọ́n ní ọdún yìí hadil àyà tahussu dinahum, ìwọ̀n tó yá pé kí ni àṣelẹ́ṣà fún ohun tó ní àsomọ́ pẹ̀lú ẹ̀sìn wọn nìkan ni, ó ní àsomọ́ pẹ̀lú ẹ̀sìn wọn nìkan ni. Àwọn tó ṣe ká ní pé wọ́n fi kọ́ léyìí tí ó ní agbára, àwọn náà ni àwọn màlìkíyà tèmi àti ma ní à ń tẹ̀lé ní gọ́ọ̀bù fẹ̀ríyà àbí à ń tẹ̀lé ní Benin. Benin ò tẹ̀lé mọ́sà Màlìkì, gbogbo ẹ̀ ládàpọ̀. Nígbà tí a bá wo Àfáà Ibn Qasim, inú àmàlìkíyà ni, òun ni la yahilu lil muslimina an yabi'u lin-nasara shay'an min maslahati indihim la lahman wala idaman wala thawban wa yu'anun wa yu'awinun aw yu'inuna ala shay'in min dinihim. Àfáwà Ibn Qayyim, Ibn Qasim, ó ní kò ní ẹ̀tọ́ fún gbogbo àwọn mùsùlùmí kí wọ́n ṣe kí ni an yabi'u lin-nasara shay'an, kí wọ́n ń ta kankan fáwọn nasara ní ohun tó ṣe ká ní pé ló mọ̀ ṣe wọ́n ní àǹfààní, ló mọ̀ jẹ́ àǹfààní fún wọn níbi ọ̀rọ̀ ọdún wọn dé. Tí wọ́n bá náà fẹ́ rẹra ẹgbọ́ o, wọ́n ti kọ́ nísìn. Tí a bá bù kéré ìwọ̀n tí a ń kà yìí lórí tó mìíràn ẹ̀ tí wọ́n ti kọ́, wọ́n ní ẹ gbọ́dọ̀ tẹran fún wọn. Tó bá ṣe ká ní pé ẹran yìí wọ́n fẹ́ sè é, wọ́n fẹ́ fi ṣọdún yìí, ẹ gbọ́dọ̀ ta fún ẹ mùsùlùmí. Àwọn tí wọ́n ta ṣùwé ẹ̀kọ́ àwọn awo jàmá mùsùlùmí, bóyá lówó àmọ́ dandan ní kú á padà wá filẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, nígbà tí a bá tà á kọ́ tó ṣe ká ní pé Ọlọ́run ti padà fi wá jẹ wáyà gbọ̀nà míì nílé ayé náà kọ́. Jàmá mùsùlùmí, ẹja pé asákìyèsí. Ó ní la lahman wala idaman, ẹ gbọ́dọ̀ ta kó náà bá fẹ́ wọn bẹ́ẹ̀ gbọ́dọ̀ ta àwọn onítìmátì ní mùsùlùmí, wala thawban, ẹ gbọ́dọ̀ ta. Gbogbo ohun tó ṣe ká ní pé ló ràn wọ́n lọ́wọ́ níbi àti lè kópa níbi ọdún wọn, Ìsìláàmù ní wé kí ni ẹ má tì wọ́n lẹ́yìn kí ẹ tà á fún wọn lákòókò ọdún wọn. Jàmá ẹ wo, káwá sọ ẹni tí wọ́n ń ta ohun tó jẹ́ àwọn nǹkan ọ̀ṣọ́ ọdún wọn bí àwọn ṣùgbọ́n. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ kíyèsí ra yín fáwọn ọmọ wọn ní kí ẹ ra ṣùgbọ́n fọmọ aléwé Papa Noel, Papa Noel ó bọ̀ láti sámà, ẹ ó wá láti sámà. Ẹ wọ́ àwọn àkàn yẹn la fẹ́ inculcate sọ́kàn sọ́pọ̀lọ́ wọn mọ́. Èyí tá a fi inculcate ohun tó jẹ́ Islam, ọmọ ọmọ Fatia, ọmọ sì mẹ̀yìn ni ọmọ lọ́dún 5 sọmọ lọ́dún 4 kò sí mọ Fatia. Ìyẹn ọmọ lọ́dún 4 sí 5 tó ti pè é mùsùlùmí kò tí mọ Fatia. Ìgbọ́lá fẹ́ ajẹ́ kọ́ mọ́ ẹ mọ Fatia. Àwa gbé sí ilé kíwọ́n kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ilé kíwọ́n wo lẹ fẹ́ gbé sí lọ́mọ lọ́dún 4 sọ́dún 5 tó ti mọ Fatia, ó sì mọ Papa Noel, ó sì mọ Papa Noel. Ẹ jẹ́ á tún àlámọ̀ yìí ètò gbèsè ayé wa ṣe o. Àwọn ọmọ náà fẹ́ kó wa kú tí a bá lọ bó ṣe ẹ̀yìn wa àwọn ọmọ lò. Wa huwa qawlu Malik wa huwa qawlu Malik wa ghayrihi.
Òun náà ni ọ̀rọ̀ Imam Maliki tí Imam Maliki fi lélẹ̀ àti àwọn ẹni lémi nínú àwọn mazhabi rẹ̀. Lam a'lam ahadan ikhtalafa fi dhalik. Àfáwà Ibn Qasim ó ní òríyàn kan nínú mazhabi tàwọn tó ṣe ká méjì ni ìkhtiláfù wa, ìyapa wáyé tó sọ kan míì tó yàtọ̀ sóhun tó ń sọ yìí níbi pé kí ni haram, èèwọ̀ ni. Tí a bá wọnú tí ahkam ahli dhimma tí àfáwà Ibn Qayyim al-Jawzi, ẹ padà yí gbólóhùn yìí bẹ́ẹ̀. Nígbà tí a bá wo Ibn Rushd, àní dhahaba Ibn Rushd ìlà mani shira al-la'ib allati tadullu ala ta'zim din an-nasara ká shajarati ras as-sana. Ibn Rushd ọ̀kan náà Màlìkí ni. Ẹ̀rí àní Ibn Rushd al-Jadd, Ibn Rushd al-Hafid, gbogbo Màlìkí ni wọn. Ó ní ó lọ síbi pé èèwọ̀ ni kí ara gbogbo ohun tí ń jẹ́ ìṣeré tí ó mọ̀ tọ́ka síbi àgbéga, àfi ń ṣàgbéga fún ohun tí ń jẹ́ ọdún wọn tí wọ́n ń ṣe. Ọkọ̀ jẹ́ bí igi àbáwọn bíi pòtò gbàgbà lórí rànran fèrè lórí rànran wọ́n ti kó jáde nísìn, àwọn mùsùlùmí ń ta ó tó wá burú jáì, wọ́n tó bá ń lọ tí òkun mùsùlùmí ó tún bá wọn débẹ̀ ló tún ń bẹ́tà kan wọn tó bá lọ kú síbẹ̀ kọ́. Jàmá mùsùlùmí, tó bá lọ kú síbẹ̀ kọ́, àwọn wo lọ tàbá pàdé kú kọ́, ṣé béèyàn ní wo lọ ló pàdé kú kàbí kò pọ̀ rẹpẹtẹ asáyàn tó kú sọ́jà ìgbà tí kò sọ ń pè máa ń bọ̀ wá o tó fi gbáradì fàṣàyà tí kò bá tàtà ikú padà wá lójijì ní ìgbà tẹ́yìn iṣẹ́ ànábì Ọlọ́run, ànábì Ọlọ́run bá ní ó kó àsárámọ̀ síná pé máa ń bọ̀ wá o, ṣé oyún ọ̀dà mi kí gbẹ́ ní sàbí kí má gbẹ̀, ṣé wọn tó lè lọ padà wá tó bá fún ní àṣẹ kan ni ìwọ iṣẹ́ ànábì Ọlọ́run. Ẹ̀jẹ̀ apáyọ̀ Ọlọ́run ọba, gbogbo ẹni tí ń lọ tí òkú páyọ̀ Ọlọ́run ọba, ikú ń bẹ o, ikú lè mú sọ́hun o, tí ikú bá mú sọ́hun ńkọ́, òun náà kú re ló sọ. Ìsúà tó burú ni o, jàmá mùsùlùmí, ìsúà tó burú náà ní ká gbọ́ pé ìyá ẹ̀ kú etí òkun ni ìyá ẹ̀ kú, àbí wọ́n fi júwe pé ìyá ẹ̀ kú etí òkun ló kú sí. Ẹ̀jẹ̀ á kìlọ̀ fáwọn ìyá o, àwọn ọmọ. Naam, Ibn Rushd yaqul aidan, ó ní la yahillu amalu shay'in min hadha as-suwar wala yajuzu bay'uha wala tijara biha. Ó ní gbogbo, ó ní kò nẹ́tọ̀, kò nẹ́tọ̀ gbogbo iṣẹ́ kan tó jẹ mọ́ ohun tí ń jẹ mọ́ àwọn àwòrán tí wọ́n ń tà ní àkókò yìí, wọ́n ní ká jìnnà sí i, bẹ́ẹ̀ a ò gbọ́dọ̀ ta, a fẹ́ ṣe ni, a fẹ́ ṣe ni, a fẹ́ ta ni, a fẹ́ fi ṣòwò ni, rárá. Nínú tíha ahkamu ahli dhimma ti Ibn Qayyim al-Jawzi, Ibn Qayyim al-Jawzi sọ fún wa pa, ó tún sọ báyìí fún wa pé wa amma tahniyatu bi a'yadihim. Ó ní a fẹ́ kí wọn bọ́ọ̀nì rìzànù lórí rárá gbogbo ọ̀nà tó gbà tí ó fi wá tó ṣe ká ní pé inú àwọn ohun tí a dá ṣàlẹ́ṣà nínú àkókò yìí tí a fi máa ń kíra wa, fa haramun, èèwọ̀ ni. Nítorí bilitifak lọ́dọ̀ àwọn àfà, kò sí àfà tí ó yà náwọn àfà tó dáńgíyá, kì í sọ àwọn àfà tó ṣe ká ní pé à ń pariwo, àwọn àfà tó dáńgíyá ni o. Ibn Qayyim al-Jawzi ló sọ bẹ́ẹ̀ o. Àwọn àfà tó dáńgíyá, kò séèyàn kan nínú tó ṣe ká ní pé kí ni a tó sọ ìdàkejì ọ̀rọ̀ yìí. Ìdán wọ́n ní fàhádà bí manzilati an yuhanni'ahu bisujudi lis-salib. Ó dà gẹ́gẹ́ kí ni kíyàn máa yìn wọ́n, kíyàn máa kí wọn lérí pé ìgbà tí wọ́n bá máa sùjádà fún kí ni, fún ihun tí ń jẹ́ àgbélébùú wọn. Èèyàn yìn wọ́n lérí ẹ̀sìn wọn ni. Gbogbo ohun tó ti jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn wọn, kí mùsùlùmí kó dúró bí ẹ̀ lára òun náà ni ẹ̀sìn mùsùlùmí ó ṣe kí ni ló fi dára, ló fi yáyì, ló fi ní àlàáfíà.
Ló sì pàdé Ọlọ́run Ọba, tí Ọlọ́run Ọba kí pé kó káàbọ̀, òun náà kí Ọlọ́run Ọba kúkú ilé. Kí la wá ṣe láyé bí ó bá ṣe ká ní pé kí ni ká wá láyé, ká ṣẹ̀ṣẹ̀ mí ire, ká ṣẹ̀ṣẹ̀ mí ẹ̀sìn, ká sì kú, ká lè jẹ́nà jẹ́ tiwa. Òun náà ni wa hadha hiya ghayatu sa'ada, òpin oyè ọdẹ èdè ènìyàn nìyẹn. Ẹ kí Ọlọ́run bá dẹ́dà kí ó jọ ó ṣe ní àtẹwọ́ àfihàn àti wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn àfi dídá àsìkò yìí àfi tọrọ fún àwọn ọmọ ìyá Ọlọ́run wọ́n ṣàbá wa pẹ̀lú yìí. Ẹ̀sìn tó jẹ́ tòótọ́, tó jẹ́ ti Ọlọ́run, tó jẹ́ ti ànábì, kọ́lọ́run wa fi ṣe sàrà fún yìí. Ká sì wá náà sì náníyàn rẹ̀, ká sì máa dúró, ká má pa ọ́ mọ́ra, ká gbìyànjú ká ṣiṣẹ́ i'malu i'malu, ẹ̀já ṣiṣẹ́ rẹ̀, ká ṣiṣẹ́ dáadáa. Àwọn àfi dídá àsìkò yìí àfi tọrọ fún àwọn Aláàjì wa Abdulrasaq àti Aláàjì Musa. Ọlọ́run wọ́n ṣàbá wa pẹ̀lú yìí. Ọlẹ́kùnrin Ọlọ́run, ọlẹ́jẹ̀ kan ṣọ Ọlọ́run, àwa náà wọlọ́run wọlọ́run wọ́n ṣàwà pẹ̀lú àwa náà. Tọrọ fún orí wa, wọ́n ṣe wá ní òkùnkùn àtùpà títà mọ́lẹ̀ fáráyé tí gbogbo ohun tí ń jẹ́ abẹ́rẹ́ òdúdú bíi wọlẹ́kùn méjì Ọlọ́run ọlẹ́jẹ̀ kan ṣọ Ọlọ́run bá. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله